Kábíyèsí Elédùmarè, ìbà Ọlọ́run ọlọ́jọ́ ìní. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ fi òtítọ́ inú tẹ́ fi gbé ayé ró, tẹ́ ò jẹ́ kí ayé dorí kodò. Ẹ̀rí topic yẹn, ó ní ìmọ̀ràn ráńpẹ́ fún bàbá mi MC Olúọmọ àti bàbá mi Tafasego tí n bá ṣe mistake àti bàbá mi Istijaba. Ìṣẹ́jú kan ni mo kàn fẹ́ sáré fi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹni tó bá rí fídíò yìí, bóyá máa cut ẹ̀ ní, bóyá máa tag wọn ni, ẹ jẹ́ kó rí. Ṣe rí, téèyàn bá sọ opportunity nù, ó lè má rí mọ́. Ṣe rí, tí ọ̀rọ̀ mi ò bá yé yín, mi ò fẹ́ dárúkọ, but bí mo ṣe rí náà rèé fáwọn kan nígbà kan. Mo jẹ́ ìkan láàrin àwọn wòlíì tó ti jáde rí fún MC Olúọmọ tí mo dẹ̀ ṣàdúrà fún wọn nígbà náà. Fáwọn tó bá follow mi, wọ́n lè testify sí. Nǹkan kan ò tiẹ̀ tí ì le tó yìí nígbà yẹn, nǹkan ò tiẹ̀ tún tí ì dá tó yìí nígbà yẹn, but ó dáa fún wọn tí gbogbo ayé mọ̀. Ìgbà yẹn ni.